ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته، قادر بأفعاله، منفرد بكماله، الله جل جلاله.
خالقي أنت بارئ، مصوري كيف شئت
أنت بارئ، شئت
في تكوين حسنتني، الله جل جلاله.
حسنتني. آمين يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم، أبعد عنا عدونا
انصرنا. انصرنا. أنت راحم. إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنال من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة.
آمين.
من الدروع وأنال من الأتم.
من الدروع وأنال من الأتم.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش رحلة الشتاء والصيف
إيلافهم فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف. آمين يا الله.
اللهم ربنا فرج فاوا.
آمين.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra.
Àmín Olúwa.
اللهم ربنا فرج فاwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
Aláti a fi
hàn. Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi
Aláti a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà Onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálìjánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ tàfíràn bàbá ní ká kọ́ mà ní kéwú.
Bẹ́ẹ̀ ni.
Ká ṣàlàyé ẹ̀sìn fún jọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe.
Allah.
Fi wọ́n sálìjánà onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálìjánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láì rí wọn Ká ṣàdúrà fún wọn.
Wàláhì lódodo.
Wàláhì bẹ́ẹ̀ ni.
Báyé bàbá ti dára, Kọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ.
Allah. Àmín.
Gbogbo ohun tán fi sílẹ̀ lọ, kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wọn Markazi Mọ́sálásí Bùsọ̀rì.
Al-Busayri.
Ìlàlẹ́ àmàmì iwájú ní kó.
Àmín Olúwa. Allahumma Rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálìjánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó gba ẹ̀mí wa lánàá, ó wá padà dá padà fún wa lónìí. A tún lè rápá gbé, a lè rẹ́sẹ̀ gbé. A dúpẹ́ fún.
Alhamdulillah.
Ọ̀nà ọpẹ́ wa ó pọ̀ lọ láì lóǹkà, kò sáàlà ń bẹ̀.
Allah.
Àwa tá à ń wá eré ẹ̀rọ amóhùnmáwòrán Sunna TV, àwa la máa wá.
Àmín.
Ẹ̀yin tẹ̀sí ń wò wá, ẹ̀yin náà la máa wá bá.
Àmín.
Gbogbo àwọn ìmáàmù, àwọn àfáà, oníwàásí, akọ́mọlẹ́kọ̀ọ́ tí wọ́n ti ń gbèrí ètò yìí kọjá, Ọlọ́run máa fa hàn wá lé náà.
Àmín.
Má jẹ́ a ṣì wí, má jẹ́ a ṣì sọ.
Àmín.
Ọ̀rọ̀ tí yóò ṣe déédéé tọlọ́hun àti tànàbí Muhammad òun ni kó máa gbẹnu wa jáde.
Sallallahu alayhi wa sallam. Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwa tọrọ fún gbogbo àwọn tí wọ́n ń ṣe agbátẹrù ètò yìí tó fi ní lọ síwájú báyìí. Bàbá Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe Bámigbọ́lá àtàwọn àbúrò lẹ́yìn wọn, Ọlọ́run yóò máa fún iṣẹ́.
Àmín.
Bí tẹ́ rí pé ẹ máa náwó tiyín sínú ni, ẹlòmíì náà ná tiẹ̀ síbi tọ́lọ́run ò fẹ́.
Allah.
Ọlọ́run kó bá wa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹni tá a wá fi ṣe olùdarí àwa aláàfáà àti ìmáàmù àtúkọ́mọlẹ́kọ̀ọ́ tí a lè wá sérí ètò yìí ní gbogbo ìgbà, àwọn náà ni Dr. wa Abdulrahim Shitu Sani. Ọlọ́run bá wa lọ́rẹ̀ mi tí náà.
Àmín.
Kó bá wa ṣàlékún mímọ̀.
Àmín.
Gbogbo wa náà tá à ń gbérí ètò yìí kọjá, ọ̀tún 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 ìmọ̀ tó jẹ́ ti Islam, Ọlọ́run kó tún fi mọ̀ wá.
Àmín.
Àwa náà ká gbìyànjú ká ní ìpáyà Ọlọ́run. Ọlọ́run ní tá a bá ti ní ìpáyà tó ń wattaqullah wa yu'allimukumullah. Ìmọ̀ tí àjókòó kọ́ tẹ́nìkan ò kọ́ wa níbì kan, tá a bá ti nípáyà Ọlọ́run tí iṣẹ́ yìí tá a gbé dání, tá a bá ń ṣe é lójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run náà ni àti tànàbí wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ìmọ̀ tí ẹnìkan ò kọ́ wa, òun ó fi mọ̀ wá, yóò sì ṣe déédéé tòun Ọlọ́run àti tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run kó fún gbogbo wa náà ṣe.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ìpàdé àwa pẹ̀lú ẹ̀yin jàmá wa lénìí, ìpàdé ńlá ni, torí súra yìí tí a fẹ́ mẹ́nu bà nú Alukur'an, Suratul Fath, súratu ìṣíde ìṣípayá Tí Ọlọ́run fi dùn Ànábì Muhammad nínú.
Sallallahu alayhi wa sallam.
Kì í ṣe pé a fẹ́ gbé súra yẹn látòkè délẹ̀ tá a fi wá tú bẹ́ẹ̀ kọ́. Ó ní àwọn nǹkan kan tí a gbọ́dọ̀ yànnàná ẹ̀ nínú súra nì tí ó ti yé àwọn tí wọ́n rìn nípa ẹ̀ lérí ọ̀nà yìí. Àwa tí a wá sí lérí ọ̀nà wípé a kọ́ ẹ̀kọ́ Islam láti lè tún máa fi mọ̀yàn. Èyí tí Ọlọ́run ọba fẹ́ àwa fẹ́ ni wípé gbogbo wa náà kọ́ la lọ kẹ́kọ̀ọ́ náà tán, gbogbo wa náà kọ́ la jáde lọ bí tí orísun ìmọ̀ ti wà tí a fi gbà á. Àwọn kan náà ni ó jáde ni wọ́n lọ wá ìmọ̀, wọ́n lọ kọ́ ẹ̀kọ́ ìtòsí ń bí ní àbí ní ìdálẹ̀ míì tọ́nà tó jìn sí tiwa ń bí, kánsà ti rí ẹ̀kọ́ náà kí wọ́n rí mú. Torí Alukur'ani ní wàláwùlá nafara min kulli firqatin ta'ifatun liyatafaqahu fid-din wa liyunziru qawmahum idha raja'u ilayhim la'allahum yahdharun. Ọlọ́run ní ohun tí ń jẹ́ kí ọ̀rọ̀ Islam, ọ̀rọ̀ ẹ̀sìn, ìmọ̀ alukur'an, ìmọ̀ àdìs ànábì kó lè máa gbòòrò, àwọn kan tí a ṣègbàyè fún tí wọ́n lè jáde, tí wọ́n lọ wá ẹ̀kọ́ ọ̀nì pàtàkì ẹ̀kọ́ Islam. Báwọn wọn ní bá wá padà dé, àwọn tí wọ́n lè ráyè lọ kọ́, àwa ó máa jẹ́ olùtọ̀nà fún àwọn ní táwa náà ó tún máa tún wọn kọ́. Àwa tá a sì fẹ́ kọ́ àyàn, àgbọ́yé tiwa náà ó gbọ́dọ̀ jìndò sí ohun tá a fẹ́ fi yé àwọn ènìyàn. Èyí súrà yìí, nǹkan mẹ́ta náà la fẹ́ mẹ́nubà nínú ẹ̀ níwọ̀nba àkókò tí a jọ nípòlò ara wa. Òun náà ni kí ni ọlá wo ní ń bẹ fún Suratul Fatih yìí, torí kò sáyé súrà kan náà Al-Qur'ani tí ò ní ọlá tiẹ̀.
Masha Allah.
Kí ló fà á tọ́lọ́run fi sọ àyà yìí kalẹ̀, súrà yìí kalẹ̀ fún Ànábì wa Muhammad Òun náà la máa ń pè ní ìtorí.
sallallahu alayhi wa sallam?
Ìtorí òun náà ni sábàbí tí Ọlọ́run fi sọ súrà yìí kalẹ̀ fún Ànábì Muhammad
sallallahu alayhi wa sallam.
Ohun tá a tún mẹ́nu bà orí lóyìí kẹta nínú súrà yìí, àwọn àyà mẹ́ta tí wọ́n gbẹ̀yìn súrà náà, ohun tá a fi mú wá ni wípé òun ló fẹ́ júwe gbogbo nǹkan tí òun lọ́lọ́run kó jọ síbẹ̀ lórí gbogbo nǹkan tá a tì síwájú fún àwọn méjì tàkọ́kọ́ ni. So àyà 27, àyà 28 àti àyà 29, òun ni a mẹ́nubà. Jàmáà, a tún bára wa dúpẹ́ fún Ọlọ́run pé Ọlọ́run fi ànábì Muhammadu fi ṣe ìkẹ́ fún wa.
Sallallahu alayhi wa sallam.
Ó fi ànábì Muhammad ó fi dá wa lọ́lá. Àwọn nǹkan tọ́lọ́run ṣe fún ànábì Muhammad láwọn nǹkan àrà, láwọn nǹkan ìmọ̀, kò fẹ́ ṣerú ẹ̀ fún àwọn ànábì kan mọ́ àtàwọn òjíṣẹ́.
Sallallahu alayhi wa sallam.
Torí Ànábì wa Muhammad ọlọ́lá ni, abiyì ni, ipò rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba ipò kan tí ó bùháyà ni.
sallallahu alayhi wa sallam
Ẹ̀yin jàmáà wa lọ́kùnrin àti lóbìnrin, gbogbo wa náà la ti gbọ́ nínú ìtàn, nítorí ẹni tí ò bá mọ ìtàn nípa Islam kó má wulẹ̀ sọ nǹkan kan nípa Islam, nítorí gbogbo bí ànábì bó ti ṣe rìn tí Islam fi wá di nǹkan tí ó gbilẹ̀ lénìí tó dàràbà tí ò ṣe é wó mọ́, iṣẹ́ gidi ló ṣe, ó sì fi ẹ̀mí rẹ̀ fi sọfà toró mọ̀ pé Ọlọ́run ló rán òun iṣẹ́, ara ń bá ń débẹ̀ lọ́lọ́run.
sallallahu alayhi wa sallam
Gbogbo wa náà la mọ̀ wípé ihun tó gbé ànábì Muhammad kò ní ìlú Mọ́kà, ibi tá a ti fi eré rẹ̀ sọ̀ sí, kì í ṣe wípé gbólóhùn tí gbogbo ayé máa ń sọ pé àwọn kèfèrí wọ́n lé ànábì kò ní Mọ́kà, wọ́n lé kó Mọ́kà ló fi sá lọ Mádínà.
sallallahu alayhi wa sallam, Sallallahu alayhi wa sallam.
Lóòótọ́ ń bẹnu èrò wọn pé wàhálà ànábì ti fẹ́ pọ̀ jù, ọ̀kan nínú mẹ́ta òun náà la ṣe. Àkọ́kọ́, ṣé kí ká pa á ni, nínú ká pa á Àbí kí ká filẹ̀ kó máa jíṣẹ́ náà mọ́ ànígbà aláyè kó máa ní wá lára, àbí kí a kúkú lè kó ní ìlú.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين.
Tó Ọlọ́run sọ fún ànábì ní ń padà rán ànábì létí ni. Ànábì má gbàgbé.
وإذ يمكر بك الذين كفروا.
Àwọn wọn àmọ́ pé èmi Ọlọ́run mo ti ní ètò tí mo tò kalẹ̀ fún ẹ. Èló tí èèyàn bá ń jíṣẹ́ Ọlọ́run tí ò tíì sí òfin tí a lè fi bá wọn wí, a lè jẹ wọ́n níyà. Ìlú tí ò bá sì ti sófin, wọ́n ti ní kò sí ẹ̀ṣẹ̀. Ibi tá a ṣẹ̀ṣẹ̀ ń fi Ìsìláàmù fi mọ àwọn ènìyàn tó wá di wípé wọ́n nìyàn lára, ṣé ìyà Ọlọ́run lè sọ̀kalẹ̀ fún wọn lẹ́ẹ̀kan náà? Kò lè sọ. Ọlọ́run ti ṣe àlìkáwà ní fún ànábì
sallallahu alayhi wa sallam.
Òun láti jìnnà sí wọn. Alam takun ardullahi wasi'atan. Ṣé erílẹ̀ Ọlọ́run ọba ó sáfẹ̀? Fatuhajiru fiha, tí ààyè ò bá ti gbà yín níbì kan, ẹ lọ sí ibòmíì. Àmọ́ ohun tọ́lọ́run ṣe fún ànábì Muhammad ni wípé
sallallahu alayhi wa sallam,
kó jìnnà sí wọn lẹ́yìn ìgbà tó ti fi ọ̀rọ̀ Islam tó ti fi mọ̀ wọ́n, kó jìnnà sí wọn, kó bọ́ sí òdì kejì. Òdì kejì ni tó bá bọ́ sí, tí wọ́n bá ń gbúròó rẹ̀, ohun tí àwọn gbé sọnù níbí táwọn ẹlòmíì gbà á, àwọn fúnra wọn ni wọ́n máa wá wá káàkiri. Àti wípé kò tíì sí òfin kan tó lè lù wọ́n, tó lè dá àrà kan fún wọn. Ó kọ́kọ́ gbẹ̀mí rẹ̀ sáná. Ètò Ọlọ́run ni ó wá ṣe déédéé wípé àwọn tọ̀hún náà gbèrò pé àti jáde. Ọlọ́run ló fẹ́ kí ànábì rẹ̀ kó jáde, torí Ọlọ́run sọ pé wọ́n ń pète ni. Èmi Ọlọ́run gan alára mo sì ti ní ètò tí mo tò kalẹ̀, torí Ọlọ́run gan alára ò pète. Kì í ṣe torí wípé àwọn ń pète, Ọlọ́run pàápàá wá ń pète. Ń já sí wípé àwọn ènìyàn pẹ̀lú Ọlọ́run a jẹ́ nǹkan kan náà nìyẹn. Iṣẹ́ orúkọ iṣẹ́ náà ló papọ̀, àmọ́ kì í ṣe nǹkan kan náà. Àwọn ń pète ni, Ọlọ́run sì ti ní àrà tó fẹ́ dá pẹ̀lú ànábì Muhammad Kó tó wá di wípé ànábì lálàá wípé ibi tí òun fẹ́ lọ sọ̀kalẹ̀ sí ìrìn àjò òun, ibi tó òun ó dúró sí ibi báyìí ni.
sallallahu alayhi wa sallam.
Ànábì wá dé ìlú Madina ni Ó wá rí wípé àsìkò tá a ti wá síbí yìí nísìn, a ti ń ṣe ọdún kẹfà nílùú Madina yìí, àti ẹ̀ wá tó padà sí ìlú Mọ́kà.
sallallahu alayhi wa sallam.
Ọlọ́run pẹ̀lú ètò tí ń tò, ànábì ní Ọlọ́run ní kó rí lójú ìran, kó lálàá pé lójú oorun wípé òun padà sílùú Mọ́kà, òun padà síbẹ̀. Àlá tóun wá láàní gẹ́gẹ́ bí ìjà ànábì Ọlọ́run òun wá rí wípé àlá yẹn, àwọn àlá àwọn ànábì Ọlọ́run sì máa ń ṣẹ ni.
sallallahu alayhi wa sallam,
Ànábì wá rí nírìí wípé àlá mi tí mo lá yìí kò ní ṣàìṣẹ. Ǹjẹ́ o, ànábì bá gbáradì, nígbà ó gbáradì
sallallahu alayhi wa sallam,
Ọlọ́run sọ fún àwọn sàábé wípé tó mo mọ̀ lálàá o, wípé à ń lọ sí ibi báyìí o, à lọ ṣe umura. Ǹjẹ́ ẹ gbéra o, ẹ gbáradì o. Gbogbo wọn bá múra, ànábì náà múra pẹ̀lú wọn, ni wọ́n bá jáde. Wọn náà wọ́n ń lọ sí Maka láti lọ ṣe umura jama. Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam,
òun náà mọ̀ wípé Ọlọ́run ó padà ránṣẹ́ sí wọn, àmọ́ ọlá wípé àrídájú rẹ̀ ní wípé àlá mi máa ń ṣẹ ló fi gbéra. Kì í ṣe wípé kò mọ̀ wípé ìlú Mọ́kà tóun ti jáde kó ń bẹ̀ láti bí ọdún 6, ó lè mú wàhálà dání. Àmọ́ àwọn kèfèrí amẹ́lọ̀ bá wọn wípé ẹ jókòó síbẹ̀, ànábì ti múra o, ní ti ń bọ̀ wá o, ń bọ̀ wá o, ó fẹ́ wá jà yín lógun ni o, ó fẹ́ wá jà yín lógun ni. Amẹ́lọ̀ mẹ́ wọn. Ńgbà amẹ́sì mẹ́ wọn ni, Wọ́n wá rí wípé ẹni tí ń bọ̀ yìí báyìí, ó yẹ kí àwọn lọ dáná fún, àwọn ò gbọ́dọ̀ jẹ́ kó wọ ìlú Mọ́kà ni, a gbọ́dọ̀ jẹ́ kó wọ bẹ̀ rárá. Jàmá, ẹwà tí àwọn mẹ́lọ bá àwọn ará Mọ́kà ni, kò pẹ́ amẹ́ tún wá bá ànábì Muhammad gan lára Wípé àwọn Kùrẹ́ṣì wọ́n ti mọ̀ wípé ó ń bọ̀ wá o, àmọ́ àwọn ò rí nírí wípé ìwọ Muhammad fẹ́ wá ṣe umura o.
Sallallahu alayhi wa sallam.
Ihun tí wọ́n rí ni wípé ó fẹ́ wá jà wọ́n lógun ni. Wọ́n sì ti fi Khalid ọmọ Walidu, wọ́n ti fi ránṣẹ́ sí ẹ wípé kó máa kó nǹkan àwọn ọmọ ogun bọ̀, wípé àwọn fẹ́ wá jà ẹ́ lógun. Ànábì wa Muhammad Ó wá rí wípé a bá ní ká gba ọ̀nà ni, ọ̀nà tí àwọn Kùrẹ́ṣì, àwọn ará Mákà fẹ́ gbà wá ni, kò ní í bọ́ sí.
Sallallahu alayhi wa sallam.
Ní ànábì bá fi pe arákùnrin kan tí wọ́n pè ní Hamza ọmọ Amr al-Aslami wípé ǹjẹ́ o mọ ọ̀nà míì tí a lè fi yí tá a gbà tí ò ní jẹ́ pé ọ̀nà tí Khalid yìí fẹ́ gbà ńlá wa náà gbà? Ẹ̀rí nǹkan, ó gbé wọn kúrò ní Asafan, ló fi wá di wípé wọ́n wá lọ yọ sí ibi tí wọ́n ń pè ní Hudaybiya. Hudaybiya yẹn sí ìlú Maka, ẹgbẹ̀rún máìlì 22, ẹgbẹ̀rún ẹsẹ̀ 22 tó fi jìnnà sí ìlú Madina táwa mọ̀ sí 22 kilomètres ló fi jìnnà sí ìlú Maka. Ìzàn ànábì wa wà níbẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ànábì wa ní àwa ọlọ́n ti lọ pé a fẹ́ lọ jagun. Ṣe rí pé ohun tó fa súrà náà òun làwa ti ń bá bọ̀ ní ti jẹ́ sábàbí. Jàmá, ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó wá pe Sayyidina Usman bọ́nà Affan. Ó ní Usman, ó lọ sí Maka, àwa ó máa dúró dì ẹ́ níbí. Tó o bá wá dọ̀hún, lọ́ọ́ jẹ́ kó yé wọn wípé wíwá táwa ń bọ̀ wá sí ìlú Maka, à ń bọ̀ wá láti wá ṣe umura ni, àwa láti wá jagun. Lóòótọ́ ànábì ò fẹ́ lọ jagun, àmọ́ iye èèyàn tí ànábì gan alára tó kó dání, ẹgbẹ̀rún èèyàn àti 400 ni ilẹ̀ ànábì gan alára kó dání tájọ fẹ́ lọ ṣe umura. Ẹ̀rí nǹkan, mílíkásán lòun gan alára ló kó dání. Kíní yẹn ó bá àwọn ará Mọ́kà lẹ́rù. Ìwọ Usman, ó lọ bá wọn wípé àwa láti wá jà yín lógun níbí. Ànábì Muhammad Àtàwa àtàwọn jàmá rẹ̀, àtàwa tá à ń tẹ̀lé, àwa láti wá ṣe umura ni, àwa láti wá jà yín lógun níbí báyìí.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ní kì í sọ̀rọ̀. Ohun tó dájú ni wípé tí ìwọ bá fẹ́ ṣe umura, ìwọ lọ yípo Kàábà tiẹ̀ kó ṣe umura tiẹ̀, kí ìwọ máa lọ. Usman ní kò lè lọ bẹ́ẹ̀ láéláyé, lan àtúfà hatta yatufa Rasulullahi sallallahu alayhi wa sallam. Èmi ń lè ṣe umura kan, èmi lè yípo Kàábà ní fi dìgbà tí ànábì gan alára ó ń láti yípo Kàábà. Wọ́n wá ń retí ìpadà Usman. Ibo ní 22 kilomètres, ibo kò jìnnà, ó ti lè padà wá. Wọ́n retí retí retí, kò tètè máa wá. Ariwo ó lọ bá ànábì Muhammad àtàwọn sàábé wípé wọ́n ti pa Usman o.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n ti pa Usman o, Usman ti kú o, Usman tẹ́ fi ránṣẹ́. Kíní yẹn ó ba ànábì lẹ́rù wípé tọ́rọ̀ bá wá dàbí àwọn ilé àwa ò múra ogun, àwọn èèyàn yìí wọ́n múra àti ìjà ogun gan-an ni. Ńlá ànábì wa ń sọ fún àwọn sàábé wípé tẹ́rí ibi tó gbé dé yìí, ẹni tí kò bá láyà àti tẹ̀lé wa, ibi tá a gbé dé yìí a ti wà ní agbami báyìí o. Ohun tá a gbà lérò òun gangan ni wọ́n mú rẹ̀. Báwa náà ti lè pa ẹni tá a fi ránṣẹ́ sí wọn, wọ́n lè pa o, wọ́n lè pa á. Ànábì bá gbáradì bẹ́ẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ìgbáradì tó wá gbé ara dì nísìnyí, àwọn tí àwọn ará Mákà táwọn náà wá fi ránṣẹ́ sí ànábì nísìnyí, wọ́n fi ránṣẹ́ nísìnyí pé ẹ dá ànábì Muhammad, ẹ dá padà ní.
Sallallahu alayhi wa sallam.
Kò pẹ́ ni làbárí tún wá bá ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó wá bá ànábì pẹ̀lú àwọn sàábé wípé Usman ò kú o, Usman gan alára sì yọdé.
Ya salam.
Usman wá bẹ̀rẹ̀ sí í fún wọn lábọ̀ nísìpa nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí la jọ sọ, èyí ni iná fi dá mi dúró ni ò jẹ́ ń lè tètè wá. Tó ìjókòó yẹn tí Usman padà dé, ó wá di wípé ànábì Muhammadu
Sallallahu alayhi wa sallam.
àtàwọn ará Mákà wọ́n ní láti jọ ní gbólóhùn láàrin ara wọn ni.
Wọ́n láti jọ sọ̀rọ̀ wípé ha, àtìgbà tẹ́ ẹ ti jáde àdá yín láàmú, ẹ̀yin náà ó sì dá wá láàmú. Ibi tọ́rọ̀ wa gbé délé ni wípé ẹnu wa yóò jọ kò sí nǹkan kan ni, ẹnu wa yóò jọ kò sí nǹkan kan ni. Èyí ni wọ́n ń pè ní Sulhul Hudaybiya. Sulhul Hudaybiya, abẹ́ ibi odò kan ní, akérèmọdò odò kan ní kànga, ibẹ̀ ni ànábì dúró sí kó tó di pé wọ́n dé ìlú Maka náà fi ń pè ní Hudaybiya. Sulhul Hudaybiya, àtúnṣe wo kí ni wọ́n jọ sọ láàrin ara wọn? Inna fatana laka fatahan mubina.
Inna laka fatahan.
Inna fatahna laka fatahan mubina.
Inna fatahna laka fatahan mubina.
Ìsàn nǹkan tó wá débẹ̀ ni ibo ni ọ̀rọ̀ ti wá náà bọ́ ọ̀rọ̀ dé láàrin ara wọn. Tá a bá ti wá padà wá, àjọ máa tó fúnra wa lẹ́yìn ìsinmi díẹ̀. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikhu Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma rabbana foríjà fáwa.
Sheikhu Mahamudu
bá wa kẹ́ bàbá wa, fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí eléré òtó wa tá a ti ń bá bọ̀ lérí ọ̀rọ̀ Suratul Fatihi. Kí ni wàá ṣẹlẹ̀ ìgbà táwọn ará Mọ́kà tí wọ́n fi àwọn ẹni tí ó bá wọn bí ó bá ànábì sọ̀rọ̀ tí wọ́n fi ránṣẹ́ sí ànábì Muhammadu? Wọ́n ní ohun táwa náà wá fún ni wípé ànábì Muhammadu àṣebíńpò fẹ́ wá jà wá lógun ni, àmọ́ o ń tá a fẹ́ sọ fún ẹni wípé o lè wọ Mọ́kà o.
Allah.
O lè wọ Mọ́kà, àwa pọ̀lú ẹ bó ti ṣe wá wọ Mọ́kà, àjọ kún, àjọ pa, àjọ sọ níbi yóò dán mọ́ránmọ́rán ni. Kí lẹ fẹ́? Wọ́n ní àwọn ní májẹ̀mú táwọn ó gbé kalẹ̀ bó bá tẹ̀ wá wọ Mọ́kà. Májẹ̀mú àkọ́kọ́ òun ni wípé fọ́dún 10 sásìkò tá a wà yìí, fọ́dún 10 lẹ́yìn ọdún kẹfà tánàbí ṣe híjírá.
Sallallahu alaihi wasallam.
Ó ní níbi tá a gbé ń sọ̀rọ̀ yìí, a tún lọ́dún 10 tá a jọ ṣe, ò ní wá jà wá lógun ní Mọ́kà, àwa náà ò ní wá jà ẹ́ lógun ní Màdínà.
Allah.
Arábìnrin àkọ́kọ́ nù ní báńdà àkọ́kọ́ òun nù ní májẹ̀mú àkọ́kọ́ nù ní wọ́n lòun nìyẹn, ó ní mo fọwọ́ sí.
Allahu akbar.
Wọ́n ní májẹ̀mú kejì òun ni wípé àkókò tá a wà yìí, béèyàn bá kó ní Mọ́kà wá tí í ṣe mùsùlùmí, tó bá kó ní Mọ́kà tó lóun fẹ́ wá bá ẹ, òun ṣẹ̀ṣẹ̀ fẹ́ gba ìsìlámù, ó dá padà ránṣẹ́ sí wa ni.
Allahu akbar.
Ó dá padà ránṣẹ́ sí wa. Báwọn èèyàn bá kó lọ́dọ̀ tìyẹ, tábà láwọn fẹ́ wọ́dọ̀ tiwa, àwa ò ní dá padà ránṣẹ́ sí ẹ.
Hayyakumullah.
Arábìnrin mo fara mọ́.
Sallallahu alayhi wa sallam.
Arábìnrin mo fara mọ́. Ó ní gbogbo ẹni tó bá sì sọ pé tìyẹ lòun fẹ́ máa ṣe, kó máa ṣe tìyẹ. Ẹni tí ó bá sì sọ wípé tiwa lòun ó máa ṣe, yóò máa ṣe tiwa, kó sáà máa lọ bẹ́ẹ̀. Àmọ́ o, ìwọ ànábì, lọ́dún yìí, inú májẹ̀mú náà, lọ́dún yìí ò ní wọ Mọ́kà, o lè wá wọ̀ lọ́dún tí ń bọ̀.
Hayyakumullah.
Èèyàn ò sọ wípé májẹ̀mú ọdún 10 tí ń bẹ láàrin wa wípé àní jara wa lógun, kí májẹ̀mú yẹn kó má máa lọ bẹ́ẹ̀ o, májẹ̀mú yẹn yóò máa lọ bẹ́ẹ̀. Àmọ́ àní gbà ẹ́ láàyè kó o wá Mọ́kà lọ́dún yìí láti wá ṣe umura.
Ànábì sì tọwọ́ bọ̀wé pẹ̀lú wọn.
Sallallahu alayhi wa sallam.
Ó fọwọ́ síbẹ̀ torí ó mọ̀ wípé kò sí nǹkan kan tó nira ń bẹ̀, kò sí nǹkan kan àfobìnrin tó bá kò ní Mákà tó gba ẹ̀sìn. Ọlọ́run kọ̀ fún Ànábì wípé la tarji'uhunna ilal kufar, ẹ má dá àwọn ilé yẹn padà sí inú ọ̀dọ̀ àwọn kèfèrí mọ́. Ànábì ó fara mọ́.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn nǹkan ẹran tí wọ́n kó dání, ẹran dáyà tí wọ́n kó dání, Ànábì ní tó àtiwá àtiwá ná, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gẹ̀rí ẹ lọ gẹ̀rí, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ sì fẹ́ fárí ẹ lọ fárí. Ní wọ́n bá ṣe é ni wọ́n sì dú ẹran wọn ni wọ́n padà sílé. Ìgbà tí ó wàá dọdún tí ń bọ̀ káwọn Ànábì wá kò ń bẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Lójú ọ̀nà lànábì ti wà tó darí kò ní Hudaybiya tán fi ń padà bọ̀ wálé, inú àwọn sàábé inú wọn bàjẹ́ nígbè ha àlá Ànábì Ọlọ́run sì máa ń sábà ṣẹ. Èé ṣe tí àlá Ànábì ò ṣẹ lákòókò yìí? Ẹlòmíì ṣé àmọ́ yín pé kì í ṣe gbogbo ẹni tí ń tẹ̀lé èèyàn náà ni máa ń fi tẹ̀mítẹ̀mí tẹ̀lé èèyàn tán.
Sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ni.
Yóò máa wà bẹ́ẹ̀, yóò tún máa wò ó wípé ṣé á ṣe ríire ńbẹ̀ àbá ní ṣe ríire ńbẹ̀, á wà pọ̀ lóyún o. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n tún máa ń ní nǹkan kan tán fi ń fi pamọ́ nínú ẹ̀mí wípé nítorí tó bá tún lọ yí o, kì í ṣèmi náà sáà yí sí báyìí o.
Allahu akbar.
Mo wà pọ̀lú yín àmọ́ mo ń chẹ̀sí náà, àmọ́ tó bá yí sí báyìí lẹ́ẹ̀kan náà á tètè padà lójú wọn mọ́ ni èèyàn wà bẹ́ẹ̀.
Fàgbà.
Ẹ̀rù tí wàá bẹ̀rẹ̀ sí bà wọn sàábé tó Ọlọ́run wá ní ìwà ànábì mo dé o.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ìwà ànábì mo dé. Ihun tí ń bà wọ́n lẹ́rù kò gbọ́dọ̀ bà wọ́n lẹ́rù o, kò gbọ́dọ̀ bà wọ́n lẹ́rù.
Sallallahu alayhi wa sallam.
Wàá gba àyà mẹ́tẹ̀ẹ̀ta yìí o, ìwà ànábì.
Sallallahu alayhi wa sallam.
Laqad sadaqa Allahu rasulahu ruya.
لقد صدق الله رسوله الرؤيا بالحق لتدخلن المسجد الحرام إن شاء الله آمنين مخلقين رؤوسكم ومقصرين لا تخافون فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا.
محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم.
تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا.
سيماهم في وجوههم من أثر السجود.
ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل.
كزرع أخرج شطأه فآذره فاستغلظ فاستوى على سوقه.
يعجب الزراع ليغيظ بهم الكفار.
وعد الله الذين آمنوا وعملوا الصالحات منهم مغفرة وأجرا عظيما.
Ọlọ́run lójú ọ̀nà tánàbí ti ṣẹ́rí padà kó ní Mọ́kà, kó lọ́nà Mọ́kà, ọ̀nà Hudaybiya náà ní padà bọ̀ sílùú Madina.
Sallallahu alayhi wa sallam.
Ní Jìbìrìlù wá bá wípé sọ fáwọn sàábé rẹ kí wọ́n fọkàn balẹ̀ o.
Laqad sadaqa Allahu rasulahu ru'ya bil haqq.
Ìwọ ànábì laqad sadaqa Allahu rasulahu ru'ya bil haqq. Ìwọ ànábì bá mi fún wọn ní ròdùnú wípé Ọlọ́run Muhammad tí ò fi sọ wípé sàyẹ́sídùkù náà sọ̀dákọ̀, ìyẹn ni pé làbúdà min tahaqquqi wọ̀kọ̀ ẹ̀hìn.
Allah.
Ọlọ́run fi lo fíìlù máa di ẹ̀rí ehun tí ó padà ṣẹlẹ̀ tọ́lọ́run bá fẹ́ sọ fún ànábì kì í gbé wá ní fíìlù mùdọ́rìù.
Ẹ̀rí èyí táwọn ní Gẹ̀ẹ́sì ń pè ní présent continu, présent ní lọ́dọ̀ tiwa.
Allah.
Àmọ́ ìyẹn máa ń gbé wá ní fíìlù máa di kó lè fi sọ fún ànábì wípé làbúdà min tahaqquqi wuqu'ihi. Ẹ̀hún tó fẹ́ ṣẹlẹ̀, laqad sadaqallahu rasulahu ruya bil haqqi. Kì í ṣe àláàárọ̀ ni wà ànábì la.
Sallallahu alayhi wa sallam.
Àlá òdodo ni wà ànábì la. Èmi Ọlọ́run àlá tó lá yẹn ń sọ di òdodo fún ẹ. Ó padà rí, wọ́n padà rí àwọn tí ń bẹ̀rù, fi wọ́n lọ́kàn balẹ̀ nítorí pé kí ni àwọn ń bẹ̀rù. Olóòfẹ́ ẹ ní ọfẹ́ lọ ọmọ Mákà, ọfẹ́ lọ ṣe umra, bá mi sọ fún wọn, mo tó kàn ń pa fún ẹ.
Latadkhulunna al-masjid al-haram.
Latadkhulunna al-masjidal harama.
Latadkhulunna al-masjid al-haram.
Insha Allahu aminin.
Insha Allahu aminin.
Ìwà nábì
Sallallahu alayhi wa sallam.
Máa jẹ́ kó yé wọn wípé a lọ múra, ẹ wọbẹ̀ àmìní man dakhalahu kana amina.
Sallallahu alayhi wa sallam.
Ẹ kì í ṣe pé èní yìí èèyàn wọbẹ̀ kò sí fọkànbalẹ̀ bẹ́ẹ̀ lé ní o. Gbogbo èyí tó kù yẹn á kà á ya Kùránì ni, kò sí fọkànbalẹ̀ ń bẹ̀ mọ́ lé ní. À ń lọ ṣiṣẹ́ ájì wa lóòótọ́, à á ṣe ń jọ pé ìfọkànbalẹ̀ wà nítorí pé àwọn gan alára ohun táwọn náà tán ti rí ara wọn bọ̀ kò lè jẹ́ kí ìfọkànbalẹ̀ kó wà. Gbogbo èyí tó kù wọ́n ń gbìyànjú, tó bá dàsìkò umura, tó bá sì dàsìkò hajj, káwọn èèyàn kan sáàrí kíní nìkan kan rí ṣe.
Allah.
Ẹ̀rí ibi tí amúnú àti aman ìfọkànbalẹ̀ ibi tó wà náà nù ni láwọn àsìkò yẹn nìkan náà ni Ọlọ́run jẹ́ kó yé ànábì pé ìlú kan, ìlú odidi, man dahalahu albalad, Man dahalahu, kì í ṣe haramu nìkan ni man dahalahu, àti gbogbo agbègbè rẹ̀, gbogbo ohun tí ń jẹ́ Saudi and principe, ẹni tó bá wọ bẹ̀ ìfọ̀kànbalẹ̀ gbọ́dọ̀ wà fún ni.
Sallallahu alaihi Kana amina.
Téèyàn bá ń lọ ìlú yẹn lénìí tó di wípé kò sí ìfọ̀kànbalẹ̀ mọ́, wàhálà ni. Ní pé àwọn tó jẹ́ ilé tó bẹ̀, àwọn ni kéèyàn bí. Ẹlòmíín lè sọ pé kí ni ìfọ̀kànbalẹ̀ wà bẹ́ẹ̀, ìfọ̀kànbalẹ̀ ìkúkú kọ̀.
Allah.
Ìkúkú pọ̀, ibi tí wọ́n gbà ni wọ́n gbé rí ìfọ̀kànbalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ihun tí ń ṣẹlẹ̀ láyé yìí gan alára lásán táwọn náà ń tọwọ́ ara wọn jẹ́ kò jẹ́ ká mọ̀ wípé ìfọ̀kànbalẹ̀ kan ò sí ń bẹ̀. Èyí tó kù Ọlọ́run ní mójútó nǹkan rẹ̀, làá fi ń lọ re, làá fi ń bọ̀ re. Tí ìfọ̀kànbalẹ̀ bá wà bẹ́ẹ̀, wọ́n ṣe lè dá wa dúró lọ́dún kan wípé àgbọ̀dọ̀ wá Mákà.
Allahu
Àgbọ̀dọ̀ wá Mákà ń tìtorí àmódi eré burúkú táwọn èèyàn táwọn bá ní ìfọ̀kànbalẹ̀ gidi ni wọ́n gbọ́dọ̀ kọ̀ fara ayé lẹ̀ gan hàn, èèyàn ò sí lọ́dọ̀ tiwa ń bí. Àmódi kan ò pé káwọn èèyàn kan èèyàn mọ́ ká máa ṣe kínní.
La ilaha illallah.
Ẹ̀rí nǹkan, àmọ́ àwọn náà jọ mọ̀ wípé irọ́ ń parọ́ fúnrọ́, irọ́ ń parọ́ fúnrọ́.
Allahu
Àhán náà ní gbogbo wọn, èèyàn kan déjò mọ́ fìlà, ó tún wá gbéná kárí, tí ó lè ṣe é ṣe.
Kò lè ṣe é ṣe. Allahu akbar.
Ìzàn, Ọlọ́run ní ó padà wọ Mákà náà, Masjid al-Haram, ibi tí wọ́n kọ̀ fún ẹ lọ́dún ní pé ò ní wọ̀ ọ́n láti wọ̀.
Insha Allahu aminin.
Ẹ fárí yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ẹ gẹ̀rí yín pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, ẹni tó bá fẹ́ fa àtẹni tó bá fẹ́ gẹ̀ ẹ́.
Muhallikina ru'usakum wa muqassirina la
Takhafu.
Ìbẹ̀rù sínú àlámọ̀rí yín mọ́, ìbẹ̀rù sínú àlámọ̀rí yín mọ́. Èyí ti kónú ẹ̀ nígbà tẹ́ ẹ ti tọwọ́ bọ̀wé pẹ̀lú ara yín, ẹ mọ̀ wípé èmi Ọlọ́run ọba ti dé tán.
Allah.
Náà lọ́lọ́run ọba fi sọ fún wípé inna fatahana laka fatihan mubina.
Inna fatahna laka fatahan
mubina.
Tó a ṣí Mákà fún ẹ, ó wọ bẹ̀ tó yẹ pé ìṣípayá gidi ni tí ò tún ní sí pé nǹkan kan tó fẹ́ ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ mọ́, wọ́n tó fẹ́ kọ díẹ̀ mọ́. Àmọ́ ẹ wáyà tí ó tẹ̀lé liyaghfira laka Allahu
ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar.
Ibi táwọn Lárúbáwá pàápàá ti gbé ṣubú sí nìyẹn tí wọ́n kó bá wa. Àtàwọn ni tí wọ́n ń tú àlùkùránì ní tútù eréfèé. Ẹ dákun, liyaghfira laka Allahu ma taqaddama min zambika. Ṣé ẹ̀ṣẹ̀ wo lànábì gbà kó tó gbaṣẹ́? Ẹ̀ṣẹ̀ wo ló dá kó tó gbaṣẹ́?
Sallallahu alayhi
Ńgbà ó tún wá gbaṣẹ́ náà bù ṣe, ẹ̀ṣẹ̀ wo lànábì ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo ni?
Sallallahu alayhi wa sallam.
Kò dẹ́ṣẹ̀ kan. Tọ́lọ́hun fi wá sọ wípé líyẹ̀gẹ̀fìrà lákàlọ́ má tàkọ́ dámà Ìbátan wo ní ń bẹ láàrin aṣímọ́kà fún ẹ pẹ̀lú ká lè dárí ẹ̀ṣẹ̀ jì ẹ́?
min zambika. Hayakumullah.
Kò sí ìbátan kan bẹ̀, àìlágbọ́yé alukurani, nítorí gbólóhùn
Yaghfira.
liyagfira laka, tá a bá wá mọ́sídàrí ẹ̀ nísìnyí, àmọ́ tó bá jẹ́ pé gáfàrà ni, tó bá jẹ́ gáfàrà ni, mọ́sídàrí ẹ̀ náà ni gòfúrọ́nà àbí màgòfúrà. Àmẹ́mẹ́ tọ́rọ̀ wá di wípé kásírà ló gbà ẹ́ màkúsúrù làáyé mọ́sídàrí ẹ̀, ṣé kò sáà tún lè jẹ́ gòfúrọ́nù mọ́? Ẹ̀rí nǹkan tó bá wá tún wá lọ wá lọ́wọ́ kan náà bẹ́ẹ̀, àmọ́ kò ní mú ìtumọ̀ kan náà wá. Ehun tọ́lọ́run sọ fún ànábì ń bẹ̀ ni wípé Mo bàṣírí rẹ, mo bàṣírí rẹ, mo dáàbò bò ẹ́, nítorí ohun tó ń pè bẹ́ẹ̀ sátìrì níjẹ́ bẹ́ẹ̀, liyagfira laka liyasturaka Allah.
Sallallahu alaihi wasallam. Allahu akbar.
Ọlọ́run dáàbò bò ẹ́, o ti dá ẹ̀ṣẹ̀ kan má tàkọ́ dámà.
Min dhanbik.
Wọ́n wá wo oníkéwù kan lé ní kó máa torí tó wípé ẹ Alukurani sọ wípé min zambika, ṣé bí ànábì lọ́lọ́run lójú ẹ pé nǹkan sẹ̀, ṣé bí ìwọ lórí bẹ́ẹ̀ wá sọ ẹ̀ṣẹ̀ tí ànábì gbà náà kó tó gbaṣẹ́.
Problem tiẹ̀ ni.
Ìgbà tó tún wá gbaṣẹ́, ẹ̀ṣẹ̀ wo ló gbà náà? Sọ fún mi.
Ta'akhkhar.
Tó àwọn ọgbọ́n àmọ́ ta àkàrà, ẹ̀ṣẹ̀ wo ló kù tí ó gbà? Ṣé àbí ẹ fẹ́ sọ pé ẹ̀ṣẹ̀ táwa àlè ó mọ̀ gbà ni? Ṣé ohun táwọn ọmọlẹ́yìn Jésù ń sọ lẹ́yìn náà fẹ́ sọ ni?
Hayakumullahu.
Kì í ṣe nǹkan kan náà. Èyàn ni wípé Ọlọ́run kàn ń pa fún ànábì ni lìyẹ́kẹ́ fíra láàmú tó ó fi kàn ń pa fún ànábì wípé ẹ Ọlọ́run mo tún tún o akidu laka anni asturuka wa akhfazuka min an ta'si Allah. Ẹni pé o ò lè ṣẹ̀mí, o ò ti ṣẹ̀mí láìláì rí, o ò tún lè ṣẹ̀mí láéláé. Haza ta'kidun min Allah. Ọlọ́run tún kàn ń pa fún ni.
Liyaghfira laka Allahu ma taqaddama min dhanbika wa ma ta'akhkhar.
Tàbá wá débi ọlá òní ń bẹ fún súra náà, ẹ̀rí nǹkan wa yutimma ni'matahu alayka wa yahdiyaka siratan mustaqima. Ọ̀kan tún nìyẹn, wa yahdiyaka siratan Ẹ dákun, eré èwo lànà bí wà tẹ́lẹ̀?
mustaqima.
Eré kí ló wà? Alaysat huwa minal hidaya ala tariqil hidaya. Ṣé bí wọ́n wà lérí tariqil mustaqim náà ni? Àmọ́ wa yahdiyaka wa yusabbitaka Allahu ala tariqil mustaqim. Irú ẹ̀ náà ló wà nù Suratul Fatiha pé ihdina
siratal mustaqim.
Káwábìrì ara ẹ̀, ṣé mùsùlùmí tó wà lérí Islam, alaysa al-muslimuna fi ala tariqil mustaqim? Ihdina siratal, ẹ̀yẹn pé sabbitna ala siratil mustaqim. Ọlọ́run ò fẹsẹ̀ wa rinlẹ̀ lérí ọ̀nà tó ti fi mọ̀ wáyìí.
Allah.
N ti sọ nù Suratul Fatiha nìyẹn. Nǹkan míì, a fẹ́ rojọ́, a fẹ́ parí ìjà, a lè lo ihdina siratal mustaqim fọ̀nàmọ̀ wá àlọ́kẹ́ yìí gan lára ọ̀nà tá a fi parí ìjà. Ọlọ́run ànábì ti sọ Al-Qur'an gan lára, ó ti gbé e kalẹ̀. Ìsàn èyí òde yẹn kọ́ lajá lé ní.
Allahu akbar.
Ẹ̀rí nǹkan.
ويتم نعمته عليك ويهديك صراطا مستقيما.
Tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, àyà kejì tọ́lọ́run sọ̀kalẹ̀ fún ànábì, àyà 28.
هو الذي أرسل رسوله بالهدى ودين الحق.
Ẹ̀yin náà o tẹ́yìn lè yahdiyaka siratan Huwa allazi arsala
مستقيما. رسوله بالهدى.
Ṣé kò tí wà lérí hùdá tẹ́lẹ̀ ni? Wàdí
nílà haqq.
Ẹ̀sìn òdodo ni mo sì gbé fún ẹ lè yóò ṣe híra o.
Ala dini kullihi.
Adélékè ẹ̀sìn lọ́lọ́run fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Mo wá ṣe ẹ̀sìn rẹ ní adé kó wá lékè gbogbo ẹ̀sìn, kí n sọ pé kó wá pa wọ́n rẹ́ tàbí gbólóhùn àwọn yẹn lè yóò ṣe híra o, kó wá lékè wọn ni. Nítorí wípé ànábì ní ohun táwọn ànábì tó ṣáájú ohun tí wọ́n mú wá, ó dàbí ẹni tó kọ́lé kan tó wá fi ààyè búlọ́ọ̀kì kan síbẹ̀ tí tó gbogbo èèyàn ń gbabẹ̀ tí wọ́n ń kọjá. Ilé yìí dá títí o, àmọ́ tí ì bá ṣe wípé ààyè búlọ́ọ̀kì yìí nìkan ni, ilé náà bá da jù bẹ́ẹ̀ lọ. Ànábì ní ana làbìnà tó.
Sallallahu alayhi wa sallam.
Èmi làyè búlọ́ọ̀kì náà tó ṣẹ́kù. Ń já sí wípé ànábì ò pa ohun táwọn tó ń gbé wá, kò parẹ́. Èyí tọ́lọ́hún fi kún fún náà lọ ànábì, ohun tọ́lọ́hún fẹ́ fi kún ẹ̀sìn táwọn tó ń gbé wá, ànábì ni Ló wá di ibẹ̀.
Sallallahu alayhi wa sallam.
Ló fi di wípé ẹ̀sìn ànábì fi di ẹ̀sìn tó pé ju ti gbogbo wọn lọ.
Sallallahu
Ẹ̀dí ẹ̀sìn ńlá wọn gbà, pípé ẹ̀sìn ńlá Ọlọ́run gbé fún ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
La ilaha illallah tó gbé fún àwọn tó jẹ́ kẹ́límọ́tò tawhid tó gbé fún wọn náà ló gbé fún ànábì pàápàá tó jẹ́ kẹ́límọ́tò tawhid. Àwọn nǹkan kan ṣẹ̀ríà manhaj náà òun ló kankan yàtọ̀ síra wọn. Ìzànù wa hakaza.
Wakafa billahi shahida.
Ẹ̀rí nǹkan, káfà billahi shahida. Kí lọ́lọ́run ọba ọmọ, kí lọ́lọ́run ò ríran rí? Ọlọ́run nìkan ti tó wà nábì lẹ́lẹ́rìí. Béèyàn kan bá ń jíṣẹ́ táwọn kan sọ pé kò jíṣẹ́ dáadáa, káfà billahi shahida, Ọlọ́run ti tó lẹ́lẹ́rìí. Ẹ̀mí tí èèyàn kọ̀ọ̀kan fi ń jíṣẹ́ náà, kéèyàn sáà ti má purọ́ mọ́ Ọlọ́run, má purọ́ mọ́ ànábì, kó má dáadáa parọ́ mọ́ Ọlọ́run, má dáadáa parọ́ mọ́ ànábì wa Muhammad. Ó wá ní ẹ mọ́ o, ànábì tẹ́ rí yẹn, Muhammadu Rasulullah.
Muhammadun Rasulullah.
Ànábì mi tẹ́ rí ni òjíṣẹ́ mi ni, àmọ́ ó wà lẹ́sìn náà máa o.
Ashidda'u 'alal kuffari ruhama'u bainahum.
Àwọn tí í ṣe mùsùlùmí, àwọn kèfèrí tí wọ́n bá gbé líle wá bá àwa mùsùlùmí, àwa náà ó gbé líle kò wọ́n. Àmọ́ láàárín ara wa síra wa, ruhama'u bainahum. Ẹ dákun, ṣé lè ní ìjà wa mùsùlùmí a ní rahma láàárín ara wa mọ́?
Allah.
Ká kọ́kọ́ gbé lérí àwa àfà, kò sí rahma láàárín àwa àfà.
Allah.
Àwa náà la fẹ́ tu wa ní rahma kan báyìí láàárín ara wa. Kò sí nǹkan kan tá a tẹ̀ jí ń sọ fúnra wa wípé ẹ jẹ́ ká jọ ní sùúrù fúnra wa. Eléyìí yóò jáde lẹ́ni, yóò bú àfà yìí, yóò sòṣì ọ̀rọ̀ sí. Eléyìí bá sọ̀rọ̀ kan, àfà kan tún jáde, ìmáàmù kan jáde, òun náà sòṣì ọ̀rọ̀ fónítọ̀hún. Ẹ dákun, níbo ni rahma náà wà láàárín wa?
Allahu akbar.
Ànábì tí wọ́n a máa ń sọ pé fa innal ulama warasatul anbiya. Kí la wá jogún lọ́dọ̀ àwọn ànábì náà gan lára tó ṣe bí sùúrù ló yẹ kó jẹ́, ṣe bí àánú ló yẹ ká jọ ṣe láàárín ara. Gbogbo nǹkan láyé tá a wà lẹ́nu yìí nísìnyí, a fẹ́ máa dá a padà ní. Lágbáyà sọ̀rọ̀ báyìí, ìgbà tí òjijì wọn ti wá, á dá a padà fún, á ṣe rọ́dù fún. Tá a bá tẹ̀ tún ṣe rọ́dù náà, àbí tá a tún ṣe pẹ̀lú hikma tó dáa ni, kì bá da èébú ni wọ́n múlẹ̀ kan náà. Hasa dọ́ọ̀lùn mùdílùn dọ́ọ̀lùn mùdílùn lẹ́ẹ̀kan àwọn sọ̀rọ̀ àárín ara. Ìmọ̀ ń pa èmi lẹ́rìn-ín wípé tó ẹni tí ò rán mi ń ṣẹ́ tó fẹ́ máa wá sọ wípé mo sọnù, kéèmí sáà ti máa jíṣẹ́ lọ ni. Ẹnu tiẹ̀ ló wà ní iṣẹ́ dọ̀lálù tó èèyàn, ẹni tó sọnù iṣẹ́ tó ń gbà nìyẹn, ẹni tí ń sọ̀yàn nù iṣẹ́ tiẹ̀ tó gbà nìyẹn.
Muhammadur Rasulullah walladhina ma'ahu ashidda'u 'alal kuffari ruhama'u bainahum.
Ọlọ́run tún fẹ́ wá fi ọlá àwọn sàábé hàn. Ó ní
Tarahum ruk'an sujada.
Wàláhí tàláhí, tẹ́ ẹ bá rí wọn, ẹni ọ̀wọ̀ ni wọ́n, ẹ máa rí wọn níbi ìrun kíkí. Látara àrùn lásẹ̀ láti dá mọ̀ wípé àwọn eléyìí ẹlẹ́sìn ni wọ́n. Níbi ìdúró kírun, níbi ìbẹ̀rẹ̀ ni, ìwà ní rùkú ni, ìwà ní sùjádà ni, ara wọn balẹ̀, wọn kì í kánjú, wọn nǹkan kan yín lé wọn. Wọ́n tún wá jẹ́ èèyàn kan. Yabtaguna fadlan
minallahi wa ridwana.
Àwọn náà tún wá àánú lọ́dọ̀ Ọlọ́run àti ìyọ́nú Ọlọ́run. Ìyẹn ni pé Ọlọ́run ti ròyìn wọn pípọ̀ jù. Ìròyìn wọn ti tún wá wà nínú Tàórẹ́tà àti Ìnjílà. Simahum
fi wujuhihim min athari sujud.
Ẹni tí bá ń ṣàlùwàlá, tẹ́ ẹ bá wo wọn lójú báyìí, ẹni tí bá máa ń kírun, àmì tí Ọlọ́run sọ pé àrí kìí ṣe àmì dúdú. Ẹni tí bá ń ṣàlùwàlá tí ń kírun, simahum fi wujuhihim
min athari sujud.
Fi tarawna nura fi wujuhihim, ẹ rí ìmọ́lẹ̀ lára wọn báyìí lẹ́ẹ̀kan náà pé àwọn eléyìí wọ́n ń ṣẹ̀sìn ní tòótọ́, kì í ṣe àwa wọ́n ń kírun, èmi náà ń bá wọn kí, kò mọ ohun tí ń kí. Wọ́n ń ṣẹ̀sìn, èmi náà ń bá wọn ṣe, kò mọ ohun tí ń ṣe. Ẹ̀rí nǹkan záà àbí.
Lika mathaluhum fi Tawrat.
Gbogbo ohun tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ tó wá ń kà fún yín, wọ́n ti rí bẹ́ẹ̀ nínú Tàórẹ́tà wípé àwọn sàábì ànábì, àwọn àlìhùnmá ànábì, ìran báyìí ni wọ́n, ìwà báyìí ni wọ́n gbọ́dọ̀ ní, ìwà tútù ni wọ́n. Wọ́n ní kí ni.
ومثلهم في الإنجيل.
Ọlọ́run wá ní kazarin.
أخرج شطأه فآذره فاستغلظ فاستوى على سوقه.
Kazarin akhraja shati'ahu. Ó ní ọ̀rọ̀ àwọn mùsùlùmí ó dàbí irúgbìn.
Irúgbìn tí ń jáde báyìí yóò mọ, yóò mọ, yóò mọ, yóò mọ. Èyàn ni wípé fàázàrà ó fásitì, á máa pọ̀ sí, á máa pọ̀ sí, á máa pọ̀ sí, á máa hàn. Bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe ọ̀rọ̀ àwọn ìjọ ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
يعجب الزراع.
Wa'ada Allahu allazina amanu wa amilu salihati minhum
مغفرة وأجرا عظيما.
Wa'ada Allahu allazina amanu, àbí?
كزرع أخرج
الذين آمنوا وعملوا الصالحات منهم.
Minhum. Kì í ṣe gbogbo mùsùlùmí náà, èèyàn lè jẹ́ sọ́ọ́líhù kó má jẹ́ mùsùlùmí. Bẹ́ẹ̀ bá jẹ́ sọ́ọ́líhù tí ì ṣe mùsùlùmí, ọ̀rọ̀ ẹ̀ kù díẹ̀ káàtó. Tóun náà bá da tí ètò nǹkan èèyàn ṣe, kí wàá láǹfààní pé ó da ana sọ́ọ́líhù, ìwà yìí ṣe mùsùlùmí, mo lè bá tèèyàn jẹ́, mo sì wá sọ pé mo wà sọ́ọ́líhù, ìwà sọ́ọ́líhù rárá. Ẹni tó bá da láàrin wa, Ọlọ́run ṣàlùkáwà ní fún wọn. Ń pé ìyẹn pé ń bẹ láàrin wa àwọn baby galoes, àwọn tí ò wúlò pápá ń bẹ láàrin mùsùlùmí dáadáa.
Baby galois. Inshallah.
Ń bẹ láàrin wa rẹpẹtẹ lọ́lọ́run fi sọ bẹ́ẹ̀. Ẹ̀rí ń pé ẹnu wọn o, àwọn tó bá dúró déédéé pẹ̀lú èmi Ọlọ́run láàrin nínú ìjọ àlùbà náà bí Muhammad.
Minhum.
Wọ́n á rí ìdáríjì tèmi Ọlọ́run.
Wa ajran.
Wọ́n sì rí ẹ̀san, ẹ̀san tó pa bámbá rẹ̀ lọ́dọ̀ èmi Ọlọ́run. Wọ́n wá rí kí wá ní irú ọlá tọ́lọ́run wá ṣe fún súrà yìí gan-an. Ọlá náà pọ̀. Aláwọ̀kọ́ náà, tí èèyàn bá wò ó, gbólóhùn súrà, gbólóhùn Fatihu ẹ̀mẹ́ta ló wà nù Kùránì, ló wà nù àyà náà, nínú súrà náà. Bákan náà, gbólóhùn sẹ̀kínà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mẹ́ta ló wà nù súrà náà. Fatihu àkọ́kọ́, inna fatana laka
fatahan mubina.
Ẹ̀rí bọ́lọ́hun ti sọ nìyẹn, inna fatana laka fatihan
mubina.
Inú súra yìí nìkan lọ́lọ́run pa nǹkan bẹ́ẹ̀ pọ̀ fún. Èkejì, laqad radiyallahu anil mu'minina idh yubayi'unaka tahta shajarati
إذ يبايعون فعلم ما في قلوبهم فأنزل السكينة عليهم وأثابهم
فتحا قريبا.
Ya salam. Ẹ̀kẹta tóun náà tí ó tún wá, Ọlọ́run fi wá sọ wípé Muhammadun Rasulullah laqad sadaqallahu rasulahu ru'ya bil haqqi latadkhulunna al-masjida al-harama insha Allahu aminina muhallikina ru'usakum wa muqassirina la takhafun.
فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا.
Izan, àyà dùnú ni. Ẹ̀rí inú àwọn ọlá tí ń bẹ fún nìyẹn. Ọlọ́run tó fi dùn ànábì Muhammad, ó fi dùnnú ni. Káwá mú sẹ̀kínà. Ẹ̀rí sẹ̀kínà, òun àyà sẹ̀kínà àkọ́kọ́, òun náà ni huwallazi anzala sẹ̀kínata
fi qulubil mu'minin
liyazdadu imanan ma'a imanihim. Izan anzala sẹ̀kínà, àwọn tẹ́rù tí ń bà tẹ́lẹ̀ wípé ànábì sì lálàá, àtúfẹ́ wọ Mọ́kà náà, Ọlọ́run ni mo sọ kalẹ̀ bẹ́ẹ̀ fún wọn, ìfọ̀kànbalẹ̀. Àyà kejì tọ́lọ́run tún sọ nípa sẹ̀kínà, laqad radiyallahu anil mu'minina izi ba'asa fihim izi yubayi'unaka
تحت الشجرة فعلم ما في قلوبهم فأنزل
السكينة عليهم.
Ọ̀dà wa anzala sakinata alayhim. Sẹ̀kínà kẹta, òun náà ní kíni, iz ja'ala allazina kafaru fi qulubihimul hamiyyata hamiyyatal jahiliyyata fa anzala Allahu
sakinatahu ala rasulihi
wa ala al-mu'minina
wa alzamahum kalimata taqwa.
Wa kanu ahaqqa biha wa ahliha wa kana
Allahu bikulli shay'in alima.
Nígbà Ọlọ́run sáà ṣe Fatihu Maka fún ànábì lẹ́yìn. Ọlọ́run fi dùn ànábì nínú ni. Ó tún fi dá àwa mùmí ní pápá ìjọ ànábì mọ́mọ́, ó fi dá wa lọ́lá. Ọlá tí bẹ fún súra náà nìyẹn, ó pọ̀ jù. Kódà wọ́n ní bẹ́ẹ̀ bá ń ka Suratul Fatih, ẹni tó bá kà á, tó bá jẹ́ ẹni tí ń banújẹ́, tí bá ń ka Suratul Fatih, Ìbànújẹ́ ò ní sí, Ọlọ́run ó ka ìbànújẹ́ kù. Ẹni tí bá ń bẹnu ìṣòro, tí bá ń ka Suratul Fath, Ọlọ́run yóò ka ìṣòro fún ẹni. Gbogbo ohun tó o bá ń fẹ́ kí Ọlọ́run kó sà ti ṣínà fún ẹ, tó bá ti ka Suratul Fath, ọkà ń sọ pé kẹ́yìn oníjàlábí kẹ́yìn náà má sọ tí ń ṣe. Ẹ̀yìn sọ kẹ́yìn wòlíì Ọlọ́run tẹ́ ẹ mọ̀ nípa ìjù wa lọ, ẹ̀ní kẹ́yìn náà má sọ sí ohun tí torí wípé èèyàn kan yìí mọ̀ nǹkan kan tán. Ohun tí abala kan lèmi mọ̀ nípa Alukurani, ń sọ nípa abala náà. Àyà kan nínú Alukurani, abala kan lọ́lọ́run fi mọ̀ mí, ń sọ nípa abala náà. Ẹlòmíì tún wá mọ abala míì tí ò yà sí rí ọ̀nà tèmi rárá.
Nípa àyà kan náà.
Ọlá wípé inú àyà kan náà, ọlá wípé kò yà sí rí ọ̀nà tèmi, ẹ̀ ń gbọ́dọ̀ sọ wípé àyà náà mú nǹkan kan bẹ́ẹ̀ wá. Ó mú nǹkan pípọ̀ wá lóríṣiríṣi. Kò sí ohun tí àyà Kùránì kò wúlò fún láwọn nǹkan dáadáa. Nǹkan burúkú náà ni ò kàn wúlò fún. Bí ò ti ṣe wúlò fún nǹkan burúkú, wọ́n sá ń lò fún nǹkan burúkú.
Hayakumullah.
Wọ́n sá fi nǹkan burúkú wọ́n fi ń fi kún. Tó àwa pẹ̀lú yín, á tún máa pàdé wa ní ìjọ mi ní kó tó dìgbà náà. Ọlọ́run kó ṣọ́ wa pẹ̀lú yín o. Á máa wà dáadáa o, á máa wà láyọ̀ o. Inú wa ó máa dùn. Allahumma rabbana
foríjà fáwa Ṣéhù Mahmudu bá wa kẹ́ bàbá wa.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.